Nàìjíríà lọ sí ìlú ibòmíì. So major thing ó ní pé ìjọba wa gan, kí ni wọ́n ń ṣe láti rí i pé ilé ayé dẹrùn fún àwọn tí wọ́n ń ṣiṣẹ́ láti take care àwọn èèyàn? So major thing nìyẹn. Ṣé wàá rí à ń lọ sílùú òyìnbó, à ń jápa yẹn, lójú tèmi, kò ń ṣe pé nǹkan tó really bad jù.
Kò ṣe tó burú jù.
Kò ń ṣe nǹkan tó burú jù, torí ẹni tó lọ sílùú òyìnbó, one thing tí mo mọ̀ pọ̀pọ̀lọpọ̀ Nàìjíríà wa ni pé omi tá a mu, tá a bá lọ, a máa ń bojú wẹ̀yìn. Wọ́n lọ sílùú òyìnbó yẹn, wọ́n máa owó tán bá pa ń bẹ̀ náà tí wọ́n send wá sí Nàìjíríà, ara nǹkan tó lè jẹ́ kí economy Nàìjíríà dáa náà ni. Ṣọ́rọ̀ mi yé yín? So, but kí ni ó ń jẹ́ kí wọ́n lọ? Ẹni tí ó lọ pé jẹ́ kó ń lọ sí ìlú òyìnbó, kó ń lọ pawó, kó ń kówó wálé, ó yàtọ̀ sí ẹni tí ìlú gangan lé, torí ẹni tí condition ìlú ò tí ò bá lára mu, ìlú lé nìyẹn.
Ìlú lé nìyẹn.
Ó lé nìyẹn. So ẹ̀bẹ̀ tá a máa bẹ̀jọba òun náà ni pé kí wọ́n ṣe ọ̀nà tó fi jẹ́ pé ilé ayé máa dẹrùn fún àwọn tó ń ṣiṣẹ́ láti take care àwọn èèyàn níbí báyìí. Ìkíní nìyẹn. Ṣé wàá lẹ́lẹ̀kejì ni pé tán bá tiẹ̀ lọ gan, kí ni plan tíjọba gan ní fún àwọn àwa tí a kù tá a wà nínú ìlú? So ló fi jẹ́ pé there are so many programs tó yẹ kí ìjọba gan put in place so that iye àwọn bí wọ́n ṣe máa produce medical doctors ní o, àti nurse ní o, àti all these people, pé náà kí nọ́mbà yẹn kó high.
Kó increase.
Tó bá increase, tó bá tí nọ́mbà yẹn bá tó bá jẹ́ pé iye doctor tá à ń produce ó pọ̀, Ṣe mọ̀ pé táwọn èèyàn bá ń lọ, àwọn èèyàn sì máa wà?
ó pọ̀ sí.
Ṣọ́rọ̀ mi yé? Ìkẹta ni pé there is a program tèmi tọ́lọ́run fún mi ní ìrànwọ́ lọ́wọ́ láti máa bá àwọn Senate àti House of Rep members, láti bá wọn sọ̀rọ̀ pé ká gbé program yẹn wá sí Nàìjíríà.
Kí ni ètò yẹn?
Program yẹn ni irú iṣẹ́ yẹn ni àwọn amúgbálẹ́gbẹ̀ẹ́ fún àwọn dókítà, so that tí World Health Organization, wọ́n recommend pé dókítà kan kó máa take care èèyàn 600, but ní Nàìjíríà lẹ́nìí, dókítà kan is taking care of more than 10,000 people.
Ah, dókítà kan sí 10,000 èèyàn.
Bẹ́ẹ̀ ni.
Ah,
bó ṣe rí ni, ó dẹ̀ tún ti lé jù báyẹn gan lọ.
Ilẹ̀ ti wẹ̀.
Ṣọ́rọ̀ mi yé yín? So program tá mo wá ń bá àwọn House of Rep and Senate wa sọ̀rọ̀ lórí ni pé program tó fi jẹ́ pé á reduce pé èèyàn kan ó pọ̀ jù pátápátá, dókítà kan sí èèyàn ó pọ̀ jù 1,500, ṣọ́rọ̀ mi, instead of 10,000 tá a nílé ni. So ìyẹn ni à ń gbàdúrà pé tọ́lọ́run bá mí sí àwọn ìjọba lọ́kàn láti establish program.
Irú ètò tẹ́ ẹ sọ yẹn, bó ló dé dúró?
Mo ní last legislative year, mo gbìyànjú láti gbé síwájú àwọn House of Rep. A dẹ̀ ní first reading níbẹ̀, a dẹ̀ ní second reading náà, a ní public hearing Lórí ẹ̀.
lórí ẹ̀.
So ibi public hearing yẹn ni àwọn kọ̀ọ̀kan ti dìde tán, ti ní àwọn fẹ́ some adjustment to it pé kó tó lè ṣe é ṣe ṣẹ̀dẹ̀ mọ̀ pé irú level yẹn, wọ́n láti step it down ni. So lágbára Ọlọ́run, mo tútù bẹ̀rẹ̀ iṣẹ́ lórí ẹ̀ tó fi jẹ́ pé a ṣe é ṣe.
Pẹ̀lú ògo lọ́wọ́ Ọlọ́run, Ọlọ́run kún yín lápá. Yóò ṣe é ṣe. Mo sọ wípé ìṣèjọba kò yọ ẹnikẹ́ni lẹ̀, gbogbo wa pátápátá ńlá gbọ́dọ̀ kópa nínú ètò ìṣèjọba yìí kí ó lè kẹsẹ̀ járí, kí ìdàgbàsókè ó lè bá àwùjọ wa ní àpapọ̀. Èyí tó dàbí ẹ̀, mo rí i pé ètò kan wà eléyìí tí ẹ gbé kalẹ̀ tó ní í ṣe pẹ̀lú ìdánilẹ́kọ̀ọ́ tẹ ní pé nípa ọjọ́ ọ̀la àti ìtẹ̀síwájú ìpínlẹ̀ Ọ̀yọ́ tí ó wáyé láìpẹ́ yìí. Ṣé n tó lọ sórí ètò yẹn, tá a bá wà àwùjọ wa lónìí, ká má ẹ̀ṣẹ̀ máa read out data, inflation ó ti lọ sókè. Tá a bá wo Nigeria inflation báyìí, ó ti lọ òkè, ó ti tó 34.8%.
Oúnjẹ tá à ń jẹ lásán, ìgbéra lọ sókè rẹ̀ jẹ́ bíi 39.84%. Àwọn Yorùbá sì sọ pé tí oúnjẹ bá kúrò nínú ìṣẹ́, ìṣẹ́ ti bù ṣe. Àgbà kan mọ́ ní kí àìrókù ebi ń títì, ọ̀pọ̀lọpọ̀ kàn ń rìn ní rònà ni, tara wọn ti hùyẹ́ nítorí àìjẹun kánú. Ẹ̀yin tó jẹ́ pé ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ yín, ọ̀rọ̀ ètò ọrọ̀ ajé nípa iṣẹ́ àgbẹ̀ òun lẹ kẹ́kọ̀ọ́ gboyè lé lórí, ìhà wo lẹ kọ sí ipò tí Nàìjíríà wà lọ́wọ́ báyìí tí gbogbo nǹkan tó gbówó lórí?
Ẹ ṣe, olóòtú. Ṣe rí, tí a bá wo ọ̀rọ̀ Nàìjíríà, economy wa, a máa rí i pé àwọn ìgbésẹ̀ kan wà tó yẹ kán ti gbé láti 20 ọdún, 30 ọdún sẹ́yìn tí wọ́n gbé, tó dẹ̀ jẹ́ pé nígbà tó wá ní pé wọ́n gbé àwọn ìgbésẹ̀ yẹn, ní gbogbo ibi tá a wà lénìí, àní sí níbẹ̀. So àwọn ìgbésẹ̀ tí wọ́n gbé, ìgbà míì wọ́n gbé because wọ́n rí i pé kò ń ṣe program tó máa popular program. Wọ́n tán bá irú ayọwó lórí owó epo ń sẹ́yìn, ayọ̀ subsidy kú lórí owó epo, ọ̀pọ̀lọpọ̀ ìjọba ló ti wá ni wọ́n gbé ni wọ́n wò pé táwọn bá ṣe, ó máa lẹ́yìn fáwọn. So gbogbo àwọn programs tí wọ́n pé wọ́n ti tìṣẹ́gbẹ́ tìṣẹ́gbẹ́ tí aṣíwájú Tinubu, President Bọ́lá Ahmed Tinubu wá débẹ̀, tí wọ́n wò pé àwọn fẹ́ jẹ́ reformist, tí wọ́n dẹ̀ ní àwọn gbogbo àwọn program náà wá ń gbé wá ní kọ̀ọ̀kan. Ṣé wàá rí, kò wá possible kí a gbé àwọn steps yẹn láti sọ pé a fẹ́ irú wọn yọwọ́ lórí owó epo ni o, àbí náírà wa tí ó jẹ́ pé dọ́là sí náírà tí wọ́n sọ di ọjà kan ní ká gbọdọ̀ lọ máa rà á. Gbogbo àwọn irú steps báyẹn kò possible kó yẹ kó implement ẹ̀ kí ara má ní ìlú. But nǹkan tí ọ̀pọ̀lọpọ̀ wa gbọ́dọ̀ máa wò ni pé tí wọ́n bá implement ẹ̀, báwo la bá ṣe rí ní ọjọ́ ìní gan? Torí bíi pé ẹni tó ń lead the fake life bá a ṣe ń gbé nìyẹn, tí a ní ọrọ̀ ajé tó support irú economy tí à ń live nígbà yẹn, bíi pé kí wọ́n lọ máa bíi pé à ń jí ayé lò. That's the best way you can describe it. A dẹ̀ ti ráwọn countries tí wọ́n, orílẹ̀-èdè tí wọ́n ṣe, tí wọ́n gbérú àwọn ìgbésẹ̀ yẹn ní tó ṣẹlẹ̀ sí wọn, tó jẹ́ pé tí country míì báyìí tó jẹ́ pé wheelbarrow náà fi ń gbé owó, náà fi ń ti owó káàkiri, tí wọ́n fẹ́ owó tí wọ́n dẹ̀ ń fi wheelbarrow ti káàkiri yẹn, adìẹ lásán, adìẹ ẹyọ kan ló lè rà. So in order kí ìlú wa má di irú level báyẹn, ló fi jẹ́ pé àwọn step tí wọ́n take, ó èké mi tí mo kàn máa ń rò pẹ̀lú àwọn steps ẹni pé ìgbà míì ká ní pé ìjọba gangan fi ọ̀nà tó fi jẹ́ pé ara ò ní ní mẹ̀kúnnù jù. Ìyẹn wà very very important. Kó tó bá dẹ̀ fi ọ̀nà tí ara ò fi ní ní mẹ̀kúnnù sílẹ̀, àyìnká ilé tó wà important jù ni pé ṣé àyìnká tí wọ́n fi sílẹ̀ yẹn, tí wọ́n pèsè yẹn, ìpèsè yẹn, ṣé mẹ̀kúnnù gangan ló ń lọ sọ́dọ̀ wọn?
ló wà fún
Torí owó tí wọ́n ní kí èèyàn, tí wọ́n design fún èèyàn 5 million, tẹ́nìkan dẹ̀ gbé, tó dẹ̀ gbé sọ́dọ̀ sábẹ́, téèyàn 5 million yẹn dẹ̀ ń languish in poverty tí wọ́n ró ń jẹjẹ, tẹ́nìkan ó dẹ̀ gbé gbogbo owó yẹn sára. But tó bá yẹ pé wọ́n design ẹ̀ tó fi jẹ́ pé ojú àwòlàwò fi ń gbọbẹ̀, owó yẹn lọ directly to àwọn ibi tí ó yẹ kó lọ, àwọn tí bàtà ń ta lẹ́sẹ̀ gan. Mo sọ fún yín, nǹkan tí a bá ṣe seamlessly ni, but tó yẹ pé ìnilára tó máa wá láti ibẹ̀ kò bá má rí bó ṣe rí yìí. Wọ́n á gbé odidi trailer, 20 trailers of rice kó wọ state kan, tó lè jẹ́ pé ara àwọn ará state yẹn gan ò tiẹ̀ feel any impact, because ọ̀pọ̀lọpọ̀ wọn ẹ̀ ni wọ́n ti tà, ìmíì gan wọ́n ti export ẹ̀ kó tó dé state gan. Ó dé bẹ̀ gan, wọ́n kàn mú ẹ̀ta wóró wọn kó jáde fún àwọn tí wọ́n fẹ́ràn àbọ̀jọ́mọ ẹgbẹ́. So gbogbo àwọn irú nǹkan báyẹn ni ò jẹ́ kí, ló jẹ́ kí impact yẹn kó pọ̀ jù. Jẹni lẹ́ẹ̀kẹta, ẹ jẹ́ kí n sáré sọ ilé, má bínú, ni pé àwa gangan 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 gangan, kí ni ìgbésẹ̀ tí à ń gbé? For example, sẹ́yìn bí mo ṣe wà, mo ní oko.
Ẹ̀ ń dáko báyìí?
Àmọ́ lóko. Mo ń sọ fún yín wípé kò sí nǹkan tí ó ní kí ọ̀pọ̀lọpọ̀ family kan mà ní oko. Bó ṣe weekend lásán ni, Kí wọ́n lọ sóko yẹn. Àgbàdo ẹyọ kan tí ẹ bá tì bọlẹ̀, after 2 months, ẹyọ kan yẹn, at least ó kéré jù, ó máa ní ọmọ 800, 1,000. Kò dẹ̀ sí pé bóyá ẹni láti lọ, bóyá máa roko sí mọ́ọ̀dì, bóyá ẹ̀kan abẹ́ méjì
tí ó fi gbó.
Tí a fi gbó. But kí wá ló dé tí a máa gbìyànjú tó yà bá dẹ̀ ń da oko yẹn? Ìyẹn ló ń jẹ́ pé pressure on supply oúnjẹ máa pọ̀. Tó bá dẹ̀ pọ̀, kò sí nǹkan tó máa ṣẹlẹ̀ ju pé price oúnjẹ máa wálẹ̀ lọ.
Tó máa wálé.
So àwọn irú kan báyìí ló jẹ́ pé individually, oníkálukú wa, ẹni tí ò bá lóko, household tí ò bá lóko, kó ríra ẹ̀ ní rí ẹ̀ family tí ò ran ìlú lọ́wọ́.
Ẹni tí ò lóko dàbí family tí ò ràn lú lọ́wọ́.
tí ò ràn ìlú lọ́wọ́. So má bu orílẹ̀-èdè, ẹ jẹ́ ká wo nǹkan tí àwọn gangan lè ṣe láti jẹ́ kó orílẹ̀-èdè kó sún síwájú. So màá rọ gbogbo family, bó ṣe one plot oko, ẹ jẹ́ ká dá, so that nǹkan bó jẹ́ wáyé pé àgbàdo 10 la máa lọ sí ìta láti rà, tí a bá lọ tá a bá rà àgbàdo yẹn tó yẹ pé ní oko wa láti já, a reduce pressure on the food kí náà porúkọ ẹ̀?
Security.
So